I left home 11. Mo dẹ̀ débẹ̀ ní past 12 as we discussed. And I used 2 hours. Ṣebí ilé ni mò ń bọ̀ tààrà. Bó ṣe kọlu traffic nìyẹn. Yes, traffic. For hours ni mo wà ní traffic yẹn. Babe, mo ṣàrọ̀ fara mi títí títí tí mo fi délé. Jọ̀ọ́ má bínú. Ṣó má jẹ̀bà? Because time tí lè tó ń ṣe so but ọbẹ̀ wà ní fridge, mo kò lè sáré báyẹn pípí ẹ̀bà pẹ̀lú ọbẹ̀ yẹn. Tó bá dé dọ̀la, máa bẹ̀rẹ̀ sí láyé máa fa balẹ̀ bẹ̀rẹ̀ sí àdúgbò.
Ó rò pé mo máa gbọ́ gbogbo rubbish tó ń sọ. No, my dear, I'm not buying it. You see, this is the reason why tí mi ò ṣe fẹ́ kó jáde. Stay at home. Be my wife. Is that too much to ask? Ṣòrí, ẹ tó máa pa ẹ́ ló wá. Ṣùgbọ́n mo postpone ọjọ́ kú ẹ. Gbà lọ́wọ́ mi. Gbà lọ́wọ́ mi! Omi wá fún mi, kó gbé wá sókè.
Alákòóso tó mọ̀ pé mo kádàrá ṣe tèmi níre. Máa fàtìgbáyé mi